Worthy is the Lamb. Hallelujah. Blessed be the name of the Lord. Glory be to God in the highest, the God of all gods, the Lord of all lords, the I am that I am, the Lion of the tribe of Judah. We bless his holy name and we glorify him. For the Lord is good and his mercy endures forever. We glorify the name of the Lord from everlasting to everlasting. May his name be exalted in the name of Jesus Christ. Yíyẹ ni ọ̀dọ́ àgùntàn náà, hallelujah. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. A fi ògo, ọpẹ́ àti ọlá fún ọba tí ó jókòó lórí àwọn ọ̀run, fún Ọlọ́run tó dá wa sí, fún Ọlọ́run tó pa wá mọ́. Kí orúkọ rẹ̀ kó di ìyìn lógo nínú ayé wa. A fi ògo fún orúkọ mímọ́ rẹ̀, ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́. Àwa yóò máa gbé orúkọ rẹ̀ ga láé àti láéláé. Brethren, this morning we want to pray and make declarations for peace, for joy, and for happiness in our homes. And so we are reading to us from the book Isaiah, Isaiah chapter 30, verse 19. Isaiah chapter 30, verse 19 says, "For the people who dwell in Zion and Jerusalem, you shall weep no more. He will be very gracious to you at the sound of your cry. When he hears it, he will answer you. When he hears it, he will answer you." That great promise to you shall come to pass over your life today in the mighty name of Jesus Christ. Arákùnrin, arábìnrin, a fẹ́ gbàdúrà, a fẹ́ sọ jáde fún àlàáfíà, fún ayọ̀ àti ìdùnnú nínú ayé, nínú ilé wa. Nítorí náà, a fẹ́ kà fún wa nínú ìwé wòlíì Àìsáyà orí 30 ẹsẹ̀ 19. Ìwé wòlíì Àìsáyà orí 30 ẹsẹ̀ 19 sọ wípé, nítorí àwọn ènìyàn Síónì yóò gbé ní Jerúsálẹ́mù, ìwọ kì yóò sì sọkún mọ́, yóò ṣàánú fún ọ gidigidi nígbà tí ìwọ bá kígbe, nígbà tí òun bá gbọ́ ọ, yóò dá ọ lóhùn. Gbọ́, mo ń gbàdúrà fún ọ wípé ní orúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, Olúwa yóò gbóhùn àdúrà rẹ, Olúwa yóò fún ọ ní ayọ̀, Olúwa yóò tù ọ lára, Olúwa yóò mú inú rẹ dùn. And so, brethren, we go to the place of prayer this hour, and I pray in the name of Jesus that the Lord today will shorten your days of weeping and sorrow. Your days of waiting for help has been fulfilled. And from today, your joy has come in the name of Jesus. According to the word of the Lord, the Lord God Almighty has shortened your days of weeping. He has cut short your days of sorrow. You shall weep no more. I declare that your days of waiting for help, waiting for breakthrough, waiting for turnaround, waiting for fulfillment has been fulfilled. And from today, your joy has come in the name of Jesus Christ. And so shall it be. Mo gbàdúrà fún ọ wípé láti ọjọ́ òní, ọjọ́ ọ̀fọ̀ rẹ, ọjọ́ ẹkún rẹ, Olúwa ti bá ọ gé kúrú ní orúkọ Jésù. Gbogbo ọjọ́ tó fi ń dúró de ìrànlọ́wọ́, tó fi ń dúró de àánú, tó fi ń dúró de ìgbéga, tó fi ń dúró de àlùyọ, tó fi ń dúró de ìtẹ̀síwájú, tó fi ń dúró de ìtúsílẹ̀ àti ìṣẹ́gun, ọjọ́ náà ti pé lórúkọ Jésù. Ayọ̀ rẹ dé ní ọjọ́ òní. Bẹ́ẹ̀ ló rí nínú ayé rẹ, bẹ́ẹ̀ ló rí fún ọ ní orúkọ Jésù Kristi. I pray that today the Lord will be gracious to you and your family. He will redeem you from every oppression and from the devil. And from today, you will begin to stand tall in the mighty name of Jesus Christ. You will begin to stand straight in the name of Jesus. Every power that will not allow you to stand, that want you to bow down before them, from today they will bow down before you in the mighty name of Jesus. Mo máa gbàdúrà fún ọ wípé Ọlọ́run Olúwa rẹ yóò yọ́nú sí ọ, yóò ṣe ojú rere sí ọ, àti ìwọ àti ìdílé rẹ, yóò rà ọ padà kúrò ní ọwọ́ agbára ìnira èṣù ní orúkọ Jésù. Ìwọ yóò dúró, ò ní ṣubú mọ́, èṣù ò ní mú ọ tẹríba mọ́ lórúkọ Jésù ti Násárẹ́tì. I pray when you cry out in the place of prayer, the Lord will hear you. And as you groan As you call upon his name, you shall be delivered. You shall be heard. You shall be answered. In the mighty name of Jesus. I decree, I decree, and I declare over your life, whenever you cry out in the place of prayer and groan to him, the Lord will respond. The Lord will hear you. The Lord will bless you in the name of Jesus Christ. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi wípé nígbà tó o bá ké rárá, tó o bá ké jáde níbi àdúrà, tó o bá kígbe sí Ọlọ́run, Olúwa yóò dá ọ lóhùn. Nígbà tó o bá débi àdúrà, tó o ti fi àdúrà jagun lórúkọ Jésù, tó ké pe orúkọ Ọlọ́run, Olúwa yóò gbọ́ àdúrà rẹ, Olúwa yóò gbà ọ́, Olúwa yóò tú ọ sílẹ̀, Olúwa yóò ṣàánú fún ọ lórúkọ Jésù. I pray for you, in the Jerusalem of your home, there shall be peace. You shall have peace. You shall be at peace in the name of Jesus. In the presence of the Lord in Zion, you shall rejoice and be glad in the mighty name of Jesus. And so shall it be. Your home shall be a place of peace in the mighty name of Jesus. Mo gbàgbà o, mo sì ké pe Olúwa lórí ayé rẹ wípé ní Jerusalem tó wà nínú ilé tiẹ̀, àlàáfíà yóò wà níbẹ̀ lórúkọ Jésù. Nígbà tó bá dúró níwájú Ọlọ́run ní Síónì, ìwọ yóò yọ̀, inú rẹ yóò dùn, ìwọ yóò rí ayọ̀ níwájú Ọlọ́run lórúkọ Jésù. Nítorí náà, níbikíbi tó bá wà, yálà nínú ilé rẹ tàbí ní Síónì níwájú Ọlọ́run, àlàáfíà yóò jẹ́ tiẹ̀, ayọ̀ yóò jẹ́ tiẹ̀, ojú rere Ọlọ́run yóò jẹ́ tiẹ̀. Gbọ́, mo gbàdúrà fún ẹnìkan, ohun tá a gbé ní ọ lọ́wọ́ tó sọ wípé kó máa sìn lọ́jọ́ òní, ọ̀run já gbà lọ́wọ́ rẹ. Ibi tá a gbé ní ọ lọ́wọ́, ìpọ́njú tá a gbé ní ọ lọ́wọ́ tó ní pé kó máa bá fi, lórúkọ Jésù, ọ̀run já gbà ní ọwọ́ rẹ. Olúwa gbà ní ọwọ́ rẹ. Olúwa fún ọ ní ìtura. I pray for somebody connected with this prayer. Whatever has been given to you, that that is what you will be running after, that that is what you will be struggling with. Today, it is taken out of your hand. Today, it is taken out of your life. Today, it is removed from your life in the mighty name of Jesus. And so shall it be. I pray for you that every disaster waiting to happen or that which has already taken place shall be wiped out of your life. Your new season of glory is here in the name of Jesus Christ. Every disaster planned for you, both the one that has happened and the one that are yet to happen, today they are wiped out of your life. The one that has already taken place, today they are replaced with joy. They are replaced with peace. The one that is meant to happen is cancelled from your life in the mighty name of Jesus. Your new season of glory and joy is here today in Jesus' mighty name. Mo máa gbàdúrà fún ọ. Àjálù tó jẹ́ wípé ó dúró láti jálù ọ tàbí eléyìí tó tiẹ̀ ti jálù ọ tẹ́lẹ̀, lórúkọ Jésù, ogun ọ̀run pa wọ́n rẹ́. Mo ní ogun ọ̀run pa wọ́n rẹ́. Ayọ̀ rẹ dé, àkókò ìtura wọlé tọ̀ wá. Tàbárí àjálù táyé ti rán sí ọ, ìbànújẹ́ tàbí ìnira tó ti gbé ní ọ lọ́wọ́, lórúkọ Jésù, ogun ọ̀run pa wọ́n rẹ́. Eléyìí tí wọ́n ń pèsè láti wọnú ayé rẹ, láti wọnú ìdílé rẹ, láti wọnú ayé àwọn ọmọ rẹ, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, ogun ọ̀run dá padà síbi tó ti wá. Ayọ̀ dé bá ọ, ìtura dé bá ọ, ògo dé bá ọ ní orúkọ Jésù. Hear me, I pray that as the Lord heard the cry of baby Ishmael when the mother abandoned him, the Lord will hear the voice of your children wherever they may be in the name of Jesus Christ, in the name of the God of Israel, the same God that heard the cry of the baby child when he was crying in agony, when the mother abandoned him, that same God will hear the cry and prayers of your children wherever they may be in the name of Jesus. For some of us, our children are in school, boarding house, university, higher institution, across the country. They are in so many places, but I pray for them. Whenever they cry out to God, God will answer them. God will respond to them, and God will bless them in the name of Jesus. Gbọ́, mo máa gbàdúrà fún ọ, ìwọ abiyamọ yìí, níwọ̀n ìgbà tí Ọlọ́run gbọ́ igbe ọmọ kékeré Ishmaeli nígbà tó ń sọkún, nígbà tí ìyá rẹ̀ tó sá fún, tó kọ̀ sílẹ̀, mo gbàdúrà fún àwọn ọmọ rẹ níbikíbi tó bá gbé wà, wọ́n jìnnà sí ọ ni, Wọ́n súnmọ́ ọ ni, wọ́n wà ní ilé ẹ̀kọ́ gíga ni, wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà ni, tàbí wọ́n wà ní òkè òkun, lórúkọ Jésù ti Násárẹ́tì, nígbà tó bá ké pe Ọlọ́run nínú ìdààmú, nínú ìpọ́njú, Olúwa yóò kọ sí wọn láti ọ̀run wá, Olúwa yóò dá wọn lóhùn, Olúwa yóò ràn wọ́n lọ́wọ́, yóò sì dára fún wọn. Hear me, I pray. Every member of your family shall live in peace. No evil shall befall them. There shall be no setback in the name of Jesus. They shall not lack in your home, in your family, in the mighty name of Jesus. Mo gbàdúrà fún ọ, gbogbo ẹbí rẹ, gbogbo ẹnikẹ́ni tó wà nínú ìdílé rẹ, wọ́n máa gbé ní àlàáfíà ní orúkọ Jésù. Ibi ò ní ṣubú lù wọ́n, àrùnkárùn kò ní wọnú ilé tọ̀ yín wá. Lágbára Ọlọ́run alààyè, kì yóò sí àbá ẹ̀yìn, ẹ ò ní padà sẹ́yìn, ẹ ò ní dààmú, àìní kò ní wọnú ilé yín, àìní kò ní wọnú ayé yín. Ọlọ́run alágbára yóò gbé yín ró, ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò tú yín sílẹ̀, Olúwa yóò sì ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ ló rí, kò yí padà, àṣẹ Ọlọ́run gùn. Mo gbàgbọ́ ẹ̀ lórúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Fire. I decree that from today, heaven of joy, heaven of peace, heaven of glory, heaven of manifestation will open upon your life, will open upon your family. You will experience joy, you will experience peace. The glory of your family shall not be submerged, shall not be buried in the mighty name of Jesus Christ. Today, you shall be more than conqueror. Peace, joy, happiness will be in your home. The joy of the Lord will be your portion, and it shall be well with you. Your family will prosper. Your children will prosper. Your children will move forward in the name of Jesus. Every form of blockage in their life, every form of barricade is cancelled, is destroyed, is removed from their lives in the name of Jesus. It is well with you. In Jesus' mighty name we pray. Amen. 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 Fire. This prayer is coming to you from Christ Methodist Church, Idimu, in the Diocese of Lagos West, Methodist Church, Nigeria. You are in Reverend Ajani Olutade Street, off Liasu Road, behind St. Francis. Join us again, same time tomorrow morning, and you will experience your own breakthrough. It is well with you. Worthy is the Lamb. Hallelujah.